A father worth his weight in gold. He's just not an Oba. He's not a regional Oba. He's the Oba of the most prosperous, the most forward-looking, and the most talented race that God Almighty has created. Is the Oba of the Yoruba race. This Oba is not just an Oba, he's an Oba who has his heart firmly sewn in entertainment. This Oba is just not an Oba, he's an Oba that has supported and still supports the beautiful art called boxing.
Oh God, you want use phone kill our.
This Oba is Is the only Oba who has taken time out of his busy schedule to be here with us tonight and stay with us till this time. Distinguished ladies and gentlemen, permit me to welcome Commander of the Federal Republic, Doctor of Letters, Kábíyèsí, His Imperial Majesty, Ọba Ọláyíwọlá Lámídì Adéyẹmí, Kábíyèsí, the Aláàfin of Ọ̀yọ́, as he comes to the microphone to talk to us. Kábíyèsí o, Kábíyèsí o, Kábíyèsí o, Kábíyèsí o.
Hey, brother, why you
Níbi ó wà lọ́lá ní níwá wọlé bàbá rẹ̀ sókè àti wẹ̀wẹ̀ jẹ́ ọmọ ojú ọlá pẹ̀lú lẹ́yọ̀ tí bá alákejì ìròyìn àjèjì ọmọ òye ló sì. Ó ní ìlú ṣe láyíwọlá tí ń fi bí wọn, ó kọ́lé sí i tún, ó ra mọ́tò sí i tún, ó gbàdọ̀bálẹ̀ ọba, ó gbádé gorí ọba, ẹsẹ̀ kìrì ní wọlé àtẹ̀dá nílẹ̀ yọ̀ tí bá alákejì òye àjèjì ọmọ òye ló sì. Ojúbojú lẹ́rù bàbá ìbí. Agbára múdà jùwọ̀n bàbá ọ̀kálàṣẹ. Ìjẹ̀bú bìyí bàbá Olúgòkè àwòye èdè. Adéyẹrí bàbá ìkọ̀rọ̀. Ìṣẹ̀dálẹ̀ ló lọ́wọ́ bàbá ọ̀rọ̀ mi lẹ́sẹ̀ àkọ́kọ́ àjùmọ̀ bàbá Ṣàngó. Adé ọmọ sáré òun ọmọ okùn yóò solúbọ̀ bàbá ìgbà. Àrífẹ̀ rúmọdé ẹ̀gbá ládẹjọ bí bàbá ìkọ̀rọ̀ ìgbé aláàfin sẹ̀rù jẹ̀jẹ̀ àwòye èdè. Àtọ́bọ̀rì dẹ̀jẹ̀bú bàbá ọ̀rọ̀ mi létí àkọ́túnkọ́sì àjùmọ̀ bàbá Ṣàngó. Adé ọmọ sáré òun okùn yóò solúbọ̀ bàbá ìgbà.
Please, please.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe kábíyèsí fún ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ kú kalẹ́ o, ẹ kalẹ́ o. Mo fẹ́ kí aṣojú gómìnà ti Èkó tó wà níjókòó. Mo fẹ́ kí kọmíṣánná wa tó wà ní àárín wa, tó wà fún ètò gbogbo àwọn nǹkan tí aláti máa fi hàn àwọn ará Ẹ̀yìn òkèèrè tí wọ́n sì máa pawó fún wa tí wọ́n pè ní tourism. Mo kẹ́ kí aya ẹni wa, ẹni tó jẹ́ pé ó ti darapọ̀ mọ́ àwọn eléré ìtàgé àti àwọn tó ń ṣe fíìmù wa, Abímbọ́lá Fáṣọlá. Fẹ́ kí gbogbo àwọn ìyálọ́jà, ẹ máa tà, ẹ máa jèrè o, ajé á máa wá o. Fẹ́ kí wọ́n ti lọ àwọn tó ṣojú fún Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Ọlọ́run sọ wọn dídí àlàáfíà o. Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀tọ̀kùlùlù tó wà níbí tí wọ́n darapọ̀ pẹ̀lú wa, àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n bá mi látọ̀yọ́, àti gbogbo àwọn ìjòyè míì tó wà níbí tí mi ì dárúkọ wọn tán. Àwọn tí wọ́n dára lárayá púpọ̀ láwọn akọrin wa, mo kí yín o, ẹ kú làákàyè o. Inú mi dùn láti darapọ̀ mọ́ yín ní alẹ́ yìí láti gbé ọmọ wa lárugẹ fún nǹkan ribiribi tó ń ṣe. Ìkíní, láti máa gbé fíìmù jáde kìí ṣe tí ó jẹ́ nǹkan gbẹ̀fẹ́, ìnáwó ìnára wọn láti lo ọ̀pọ̀lọpọ̀ làákàyè, ọgbọ́n, pàápàá owó iyebíye. Níta máa wò lé tí ó máa kọ́ wa lọ́gbọ́n, tí wọ́n máa fi ìwà rere kọ́ wa, tá a máa wù tí ìgbésí ayé wa fi máa dá àti àwọn ọmọ wa. Tí ẹ bá wo ọ̀nà tí wọ́n ń gbà sí, kò rọrùn rárá. Ẹ tá a wò ní ìsìn bí nǹkan bí ìṣẹ́jú 5 péré yìí, owó tó máa ná síbẹ̀, owó ńlá ni. Èdè ìjìnlẹ̀ Yorùbá tí èyí láti gbọ́ dáadáa, nítorí láti kọ́ wa lọ́gbọ́n. Nígbà tí ó bẹ̀rẹ̀, àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀, bóyá ni ọ̀pọ̀lọpọ̀ wa máa ń tẹ́ ń pè ní àròkó nínú èdè ìjìnlẹ̀ èdè ni. Ǹjẹ́ ẹ mọ àwọn òwe tó jáde nínú ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ẹ mọ tí ọkùnrin tó ń bá sọ̀rọ̀ tó ní ó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin? Ǹjẹ́ ẹ mọ tí wọ́n fẹ́ fàyọ ń bẹ̀? Àti wo kìíní ìdélẹ̀, wọ́n kàn ṣe lérè fífún wa ni. Nínú ẹ̀, ọkùnrin sọ pé ọ̀nà tó fi rówó òun fẹ́ mọ̀ díẹ̀. Tó o bá lè sọ dí ọ̀nà tó fi rówó fún òun, kí ló ń dé orí adé rẹ fún? Tó o bá ti lè sọ fún òun, ìtúká wà ní àwọn ìjọsìn mọ́. Sẹ́ni pé arábìnrin tí ó fẹ́ ọkọ yìí tó lówó yìí, tó lówó yìí, kò lè ṣàlàyé fọkùnrin pé tọ̀nà tó fi nílé. Bóyá nù wa lọ́kùnrin àbóbìnrin, Ọlọ́run lè kẹ́ ẹnìkan ju ẹnìkan lọ nínú ọkọ àtìyàwó. Ẹ̀tọ́ ni kíyàwó sọ fọ́kọ ọ̀nà tó gbà rówó. Bẹ́ẹ̀ sì ni ọ̀nà tọkọ pàápàá gbé gbà rí owó tí wọ́n ná, tó yẹ kó bóyàwó rẹ̀ gbọ́. Kí àgbọ́yé lè wà láàrin ara wọn, kí ìfẹ́ lè wà láàrin ara wọn, tó jẹ́ pé wọ́n lè gbé ìgbésí ayé àlàáfíà. Lizzy ó jẹ́ni tí mo ti mọ̀ láti kékeré, tó sì mú bí bàbá. Gbogbo àwọn ayaba tó jẹ́ àwọn mi náà mọ̀, gbogbo àwọn ará inú ààfin náà mọ̀. Àwọn wá fún ìmọ̀ràn, ní wá fún ọgbọ́n. Tó bá ní ìṣòro, yóò dọ́dọ̀ mi. Màá sì fún ní ọgbọ́n tó máa lò tó fi borí ìṣòro. Ọmọ tó ní làákàyè ni, tó sì fẹ́rí, tó jẹ́ pé èèyàn lè fà mára, tó gbọ́rọ̀ àgbà. Gbogbo àwọn tó ṣeré fún wa ní Dubai tí à ń gbọ́ kiri wọn, Kò sẹ́ni tí ò súnmọ́ nínú wọn. Nígbà tí Sunny Adé tó wà ní ọ̀dọ́, ẹni tí mo fà mọ́ra ni. Èmi mo sì rí àmì ọlọ́lá, àmì àgbéga lára rẹ̀ tó sì wá sọ́dọ̀ mi láàfin tí mo fún ládùúà. Irú àdúrà tí mo fún Sunny Adé, èmi mo rò pé láti ní àmì kan, àwọn méjèèjì ló wá sọ́dọ̀ mi, àti Sunny Adé àti Ebenezer Obey. Wọ́n á wá wọ́n níbi tí wọ́n ń gbé lọ́dọ̀ mi. Àwọn mìíràn rò pé ńgbà kan Sunny Adé àbí ó sóògùn owó ni àbóṣe kí ni pé ṣé orin táwọn ń kọ yìí náà ló ń kọ tó fi ga. Ṣùgbọ́n àwọn tó jẹ́ Yorùbá wà ń bí, wọ́n lè jẹ́rìí sí i. Tí ì bá ṣe ọjọ́ kà èdè mo fún Sunny Adé, ó wà nítòsí bí ní King of Juju Music ní nǹkan bí 30 ọdún àtọdún 5 nísìnyí, 1975. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó sì gòkè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn olórin mẹ́ẹ̀ tó tún padà lọ, mò ń fà á mọ́ra àtàwọn tó ń ṣe fíìmù pàápàá. Kí ló fà á? Alédè Yorùbá ó ń lọlẹ̀, ó ń rẹ̀yìn, ó ń jáde rẹ̀yìn. Àwọn olùkọ́ wo ló lè sọ ọ̀rọ̀ tó dán márámárá tí wọ́n bá máa sọ Yorùbá, ìjìnlẹ̀, òwe, àṣàyàn ọ̀rọ̀, ìfọ̀rọ̀wọ́rọ̀, òǹkàwé wa ní owó tá a bá ń kawó? Àwọn ìyá wa tó bí wa, tí wọ́n bá wà lọ́jà tó bá lọ fẹ́ ra nǹkan, wọn ò ní mú ètí èyìnbó ń pè ní òǹkàwó, calculator, wọn á kà látòrí wọn ni. Tí ẹ bá mọ èdè Yorùbá sọ dáadáa tó dán mọ́nàmọ́ lẹ́nu ẹ̀, tó bá kéde míì, yóò mọ èdè náà fọ̀ dáadáa. Ní tó kù fún wa nísìnyí, nínú fíìmù láti rí èdè Yorùbá tó dán mọ́nàmọ́ná dáadáa. Níbẹ̀ ni a ti ń pòwe, níbẹ̀ ni a ti ń sọ àṣà wa, ìwọṣọ wọn yóò wúyàn. Tí ẹ bá lọ ṣe fíìmù ní abúlé, bára abúlé tí ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Wọ́n máa lọta, wọ́n mú kókò àtijọ́ ta fi ń ṣe bẹ̀ apẹ, wọ́n máa lò. Wọ́n fi hàn wá pé ìpẹ̀lẹ̀ṣẹ̀ wa ntí ó dáa ni. Mo kó tó dé, mo sọ ọ̀rọ̀ rẹ̀ Sunny Adé. Mo ní nígbà tó fi wá sọ́dọ̀ mi ò ju bí ọmọ yìí lọ tí a sì jọ wà títí náà. Láti ìgbà náà, arákùnrin kò sẹ̀mí, bó ń lọ lu ọba ni, bó ń lọ Amẹ́ríkà ni. Níjọ́ tá à ń ṣe níjọ́ náà lọ́ àmà, mo ń ṣàdúrà fún kíní. Mo ní ojú 16 ní yèyé ní tó bá jẹ́ pé a máa fẹ́ ni. Àgbárùkù ní finú kóṣolé, àgbò pípé ní fìlẹ̀ ọ̀fìn dìde. Sunny Adé, pẹ̀lú ògbó ọlọ́ lálẹ́ níyì ní 1975 tí mi fún ẹ ní oyè yìí, wàá tayọ gbogbo àwọn ẹgbẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Lẹ́yìn Lísì, pẹ̀lú ògbó Ọlọ́run, òkè òkè lẹ́yẹ fọ́ọ̀mù, ó ní kú, àrùn ní ṣe, ìdíwọ́ ayé ò ní mú ẹ. Gbogbo àwọn ní Ifá ló sọ ní èjì ogbè pé irun pẹ́ lórí ó dewú, egbò pọ́lẹ́sẹ̀ òdìjà àgùntàn, àtọ àrórò ló pẹ́ lórí ìgbà ó falẹ̀jẹjẹ máa ń ó ní fáfá gbàgbà mẹ́fà tí ẹ̀ ń tìsálọ́ ayé ìsálẹ̀ ọ̀run bọ̀ sáyé. Kílẹ̀ lọ sí láyọ́ náà lọ lówó, àwọn ń lọ bímọ, àwọn ń lọ lọ́kọ. Ó ní gbogbo ẹ̀ tó bá wáyé kí sí bímọ o, gbogbo ẹ̀ tó bá wá sí kí sí lówó o, gbogbo ẹ̀ tó wáyé kí sí dàgbàlagbà o. Ṣùgbọ́n ìwọ ní wọ́n ọ̀fà gbà tó bá gbà jẹun, ó ti gbé àgbà, wàá pẹ́ láyé, wàá fọ́ pawú, wàá lọ́kọ tó dáa, wàá bímọ tó dáa, pa àbálẹ̀ ìsìn.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ jẹ́ bá wa ṣe ká.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí, mo bọ̀ wá gbàdúrà tèmi o. Ah, Lizzy, tiẹ̀ ti da. Òrìṣà ló ṣàdúrà fún ẹ, tiẹ̀ ti da.
Bẹ́ẹ̀ni.
Tiẹ̀ ti da.
Aláṣẹ ìkejì òrìṣà.
Aláṣẹ òrìṣà gangan ló ṣàdúrà fún.
Òrìṣà gángan ní bàbá.
Tiẹ̀ ti da.
Aláṣẹ kábíyèsí, ẹ̀yin gángan lòrìṣà.
Kábíyèsí o.
Ikú bàbá yèyé.
Ọmọ.
Ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa.
Láéláé.
Ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe.
Láéláé.
Ọmọ òfò tó gbò òfò ò gbọdọ̀ ṣe.
Láéláé.
Ọmọ àkóbá ilé àdábá òde. Bàbá mi ojú pọ́n gbogbo mọ́fọ́.
Ẹni tó wà nínú Ẹni tó wà nínú ilé.
Ó kú òkú sọ̀rọ̀sọ̀rọ̀. Ènìyàn tó wà nínú ilé tó ń ba ẹ̀ lẹ́rù.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ wo Madam Kofo, ẹ̀yin ṣe máa ṣe MC yìí lọ. Èmi fẹ́ lọ gba àdúrà tèmi.